Mo fẹ́ mú àwọn audio méjì kan wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ dópin. Àkọ́kọ́ ní í ṣe pẹ̀lú Gómìnà Olúwaṣèyí Mákindé. Ó bá wọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn lórí títì corridor circular tí wọ́n ní wọ́n ń wọlé sí, wọ́n ń wó àwọn ilé kan sí láwọn ìjọba àbílẹ̀ kan nílùú Ìbàdàn. Ìgbà táwọn èèyàn yìí tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lọ sí iléeṣẹ́ ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́, secretariat, Gómìnà Olúwaṣèyí Mákindé ó jáde, ó bá àwọn ènìyàn yẹn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wá ń pè mí pé àwọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Gómìnà Olúwaṣèyí Mákindé, ọ̀rọ̀ tó bá àwọn ènìyàn yẹn sọ. Kí wá ní ọ̀rọ̀ tí Gómìnà Olúwaṣèyí Mákindé, kí ni ọ̀rọ̀ tó bá àwọn ènìyàn tí wọ́n ṣèwọ́de ìfẹ̀hónúhàn lọ sí secretariat wípé kíjọba ọjọ́ o, kán má wọlé àwọn mọ́, kán má wọlé àwọn, kán má gbalẹ̀ àwọn nítorí circular road, nítorí corridor? Wọ́n á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ tí Gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ tó bá àwọn ènìyàn yẹn sọ. Àkọ́kọ́ nìyẹn, màá mú wá fún yín o, tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ dópin, torí pé a padà sọ̀rọ̀ lórí rẹ̀.
First and foremost, pé ẹ ní ẹ̀hónú, but ẹ jẹ́ kó turn violent. Peacefully lẹ wá síbí. Peacefully lẹ wá síbí. And èmi tí ẹ wá bá, I can say this to you pé ìjọba yín ni ìjọba yìí. Mi ò ní godfather. I have God the Father and I have you. Ẹ jẹ́ n sọ fún yín. There are few things tí ó jẹ́ pé misinformation ni. I go to the circular road almost every 2 weeks. Mo ti meet àwọn èèyàn ní corridor láti TechU títí dé Bádékú. I will stop and engage with them. Àwa tí ẹ fi sí inú ìjọba ń bì kò ń ṣàwa la lọ́gbọ́n jù ní gbogbo ìlú, and that is why tí challenges bá wà and there are issues, ẹ jẹ́ ká jọ jókòó ká wò ó. First, ẹ má jẹ́ kí anybody kí wọ́n turn this into politics. Bẹ́ẹ̀ni, we should engage truthfully, openly, ká dẹ̀ wá solution sí. Ẹ jẹ́ n sọ misinformation tí mo rí pé ó ń lọ nígboro. Ẹ mọ̀ pé I've been on holiday for one month. Ìjọ́ tí mo dé, I went to the circular road because while I was away, mo ń monitor gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, issues tí ó wà. Mo bá àwọn kan, I think ká tó dé ibi junction tó ń bọ̀ láti Olómi ni wọ́n dúró síbẹ̀. I came down. Kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n ní first, ilé àwọn fall sí inú 500 meters yìí, pé bọ̀ kò tí ẹ ń ṣe yẹn ní problem. Àwọn kan sọ pé ṣé circular road lẹ tí rí ẹ, rail line gan bọ̀ tó jẹ́ pé a sì jẹ́ lẹ́yìn across.
Over and above the 500 meters. And I stand before you, mi ò ní láti parọ́ fún anybody, torí pé tí ẹ bá fi Ifá tàn mí jẹ, you voted for me massively, especially ní Ìbàdàn land. So tẹ́ ẹ bá fi Ifá tàn mí jẹ, èmi náà ò lè fi ọ̀pẹ̀lẹ̀ tàn yín jẹ. The 150 meters, ìgbà Gómìnà Lam Adésínà ni wọ́n bẹ̀rẹ̀, wọ́n validate ẹ̀ pẹ̀lú and gazette wà ń bẹ̀ o, wọ́n validate ẹ̀ pẹ̀lú ìgbà tí bàbá Ládọjà tí wọ́n débẹ̀. Now the 500 meters, ìgbà Gómìnà Ajímọ̀bí ní 2017, 2018 ni wọ́n ṣe gazette yẹn, 2018. I came into government 2019. Ṣe rí n tí mo rí òní pé nobody ló believe yìí pé during their lifetime circular road will happen. Bẹ́ẹ̀ni, because àkọ́kọ́ award contract for the bridges. I went there, wọ́n ṣe bridge ní iwájú bedroom ẹlòmíì, wọ́n wà nínú circular road yẹn, wọ́n ṣe bridge yẹn, wọ́n sì ń sọ pé no, ṣebí ìjọba ti, how many years ni àwọn ìjọba ti ń sọ pé àwọn fẹ́ ṣe kínní, wọ́n fẹ́ ṣe kínní tí wọn ò ṣe. I have a solution. I have a solution. Ṣé rí the mistake tó wà ní pé àwọn tí wọ́n lọ mark ilé tí wọ́n sọ pé for demolition, we shouldn't have been marking the houses for demolition. Ṣé rí àwé tó àwé yẹn dà tó kọ tó sọ pé ní corridor yẹn over 400,000 houses ló wà ń bẹ̀? It's a lie. Ẹ gbọ́ mi, tẹ bá feel pé irọ́ lèmi ń pa, ẹ jẹ́ ká ṣe enumeration yẹn. Ẹ yan àwọn èèyàn láti ọ̀dọ̀ yín, látọ̀dọ̀ ìjọba, ẹ ṣe enumeration yìí. Ṣẹ́rí, there are places, ibi tèmi náà lọ ni, there are places where the 500 meters wà free, kò sí anything bẹ́ẹ̀, and there are places tó jẹ́ pé the 150 meters ó wà even densely populated. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. So the solution ni pé first, ẹ ti ẹ̀ jẹ́ ká mọ̀, nobody is demolishing anything. I ask them, freeze whatever it is tẹ́ bá ń ṣe. Ntí mo ń gbọ́ látọ̀dọ̀ yín sí ni pé ẹ fẹ́ circular road, ṣùgbọ́n ẹ fẹ́ corridor. Àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ìjọba yín ni, ìjọba yín ni. Ibi tí corridor yẹn tí ó bá ti wà densely populated, á integrated sínú, á integrated. Ibi tí ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ẹ̀yin tó bá jẹ́ pé politician ní yín níbí, ẹ̀yin tó bá jẹ́ politician ní yín, this is not time for politics. A nílùú míì tá a lè lọ, a ní state míì tá a lè lọ. It is a solution that we must all find together. I promise you, ní inú 500 meters yẹn, àwọn ilé tó bá wà ń bẹ̀ tó ń stand right now, none will be demolished. But there will be, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, there must be no further development láìsí planning.
Ní corridor yẹn, ẹni tí ò bá tí ì kọ́lé tó sọ pé òun nílẹ̀ níbẹ̀, torí pé circular road ń bọ̀, òun fẹ́ lọ máa sáré kọ́lé yẹn ń sìn, kí wọ́n má kọ́ ọ. Àwọn ilé tó bá ti wà ń bẹ̀ right now, hear it from me, none of it nínú outside 150 meters yẹn will be demolished. None. Ẹni tó bá ti wà ń bẹ̀. So ẹ má jẹ́ kí anybody sọ pé ẹ bàbá tẹ ní pé wọ́n mú wọ́n ń gbé omi ẹ kínní. It won't be my intention pé kó jẹ́ pé tí màá fi san oore tẹ́ ẹ ṣe láti mú wa wá síbí ni pé to cause harm to you. I will always look out for the welfare and well-being of the people of Oyo State. So ẹ yan àwọn èèyàn nínú àwọn communities yìí, ẹ jẹ́ ká jọ jókòó, a jọ ṣe. Ẹni tó lóun ò lọ síbi iṣẹ́, part of the reason tá a fi ń ṣe circular road òun ni káwọn ọmọ wa lè ríṣẹ́ eventually o. Some of it, you have industries ń bẹ̀. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ talẹ̀ níbẹ̀, ẹ̀yin land grabbers, àjọ wọ ṣòkòtò kan náà ni. If you are a land grabber, mo mọ nǹkan tí ó ṣẹlẹ̀ ní Àjíà. Some of you, àwọn land grabbers ni wọ́n sponsor àwọn kan, but for genuine people, tẹ́ ẹ bá nílé níbẹ̀, kò sẹ́ńtà demolish ilé yín outside of the 150 meters corridor. Anybody tí ilé ẹ bá exist lénìí, you will be integrated into the development tí a ní ní corridor yẹn. And finally, finally, let me tell you again, ẹ̀yin lẹ ní ìjọba yìí, and myself as your governor, I will always look for your well-being. But the law is also the law. You must be law-abiding because no government. Àwọn kan fẹ́ wá protest bí lẹ́nìí. N táwọn yẹn fẹ́ wá protest fún ni pé àwọn fẹ́ development. Tí everybody bá pàdé ń bí, a lè má lè control ń tá ṣẹlẹ̀. Just as you have the right láti protest, other people náà ní right láti protest. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe. Ọlọ́run ò ní jẹ́ kí n lose ẹnìkankan nínú bíi. Ẹ lọ sílé, ẹ sọ fún wọn. Àwọn èèyàn yín àjọjókòó ni. I cannot tell you níbí pé oh, ibi tí wọn ò tí ì ṣe anything sí on the 500 meter corridor, kí wọ́n lọ máa kọ́ ilé haphazardly síbẹ̀. No, we will plan it. We will plan it. I believe I've been very clear. Wọn ò ní wó ilé yín even within the 500 meters tá à ń sọ yìí. Tílé yín bá ti wà ń bẹ̀ ń sìn, wọn ò ní wó. And moving forward, anything tá a bá fẹ́ ṣe ń bẹ̀, gbogbo wa àjọ máa ṣe papọ̀ ni. Ẹ ṣeun, mo dúpẹ́.